Lẹ́yìn ìgbà tí wọ́n dá 300,000 tó fẹ́ lọ fi pa ọ̀tá Lizzy, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pe IG. Oh, I see, I see, I see. Mo ń gbọ́.
AIG in Abuja, I have sent you that video. AIG Idowu, I have.
Àwọn ọ̀tẹ̀ wa mọ IG àmọ̀dù, ta ló tún jẹ́ AIG Ìdòwú? Ah, àwọn tẹ́ ń darúkọ yìí, ẹ fún wa nọ́mbà wọn ká máa taṣọ fún wọn. Wọn ò nídìí láti bá wa ti orí aláìṣẹ̀mọ́lé. Eléyìí lè kò tí ì yé yín. Ah, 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 ah. Èmi ò mọ̀ pé ti dọ́dọ̀ IG. Ah, ẹ̀yin ọmọ yìí ti pẹ́. Ẹ wá sọ mi pé mọ́mí àwọn tí ò bá IG sí máa fi ká yọ yín lójú bọ́lẹ̀ ni. Ọlọ́run, ṣé yẹn kọ́ fún mi 100K mi ní fún wọn gèlè sí o. Ah, ah. Ẹ ti dọ́dọ̀ bàbá ẹgbẹ́ tó kun wọ́n máa mì yàtọ̀ sí manipulative. Ok, any party, iṣẹ́ Ọlọ́run náà ń ṣe, kò ń ṣe manipulative. Bó ṣe wà yẹn, ó ń ṣiṣẹ́, iṣẹ́ Ọlọ́run ló ń ṣe o. Ó ti gbìyànjú sílẹ̀ Nàìjíríà bó ṣe wà yìí. Ah, iṣẹ́ octopus àbí kí ni iṣẹ́ activism, ó try o. Kò yí sí kéèyàn pe ẹgbẹ́ tó kun bàbá wa, kéèyàn pe AIG Ìdòwú. Ah, donation dẹ́n lọ́n bíbá iná àbí lẹ́yìn bíbá ni wọ́n ṣe olóṣò láìlọ́ olóṣò olódò olójúlẹ̀ síbẹ̀. Ìwọ ń ju láìlọ́ olóṣò olódò lẹ́mẹ̀ má ṣe bẹ́ẹ̀. Ah, iṣẹ́ Olúwa ni. Ẹ èmi ò mọ̀, èmi ò rí fídíò yìí rí.
Claims that he has written over 40 petitions. The IG of police, I have sent you that video. The IG in Abuja, I have sent.
Kí ni wọ́n rí gbanú gbogbo wa tó wù? Báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń sùn? Mo kàn ń béèrè ni o. O try gan o, o ti gbìyànjú. Nàìjíríà tá a wà yìí, o ti gbìyànjú jìnnà. Ah, báwo ló ṣe ń sùn? Oní nọ́mbà IG, oní nọ́mbà AIG, ìwọ kan náà o tún ní access sí prison. Ìwọ ló tún kó gbogbo kọ́kọ́rọ́ prison Nàìjíríà dání. Báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń lè sùn? Ẹ eléyìí lé o. Fún wa nọ́mbà àwọn IG àtàwọn òdòwú yẹn jọ fún wa. Èmi láwọn aṣọ ọkùnrin tó jiná tó pẹpẹ bá ń kó palm slippers àwọn ọkùnrin wa. Ẹ̀yin bàbá IG àti bàbá Ìdòwú, ẹ̀yin tó pẹ́ wá wá àwọn palms tó fa mo dẹ̀ ní palms ẹ lè ra o. Ẹ wọ́n ti mọ̀yàn jù. Ah, ó lẹ́nu gan o, ó mọ̀yàn gan o. Ah, ó ní contact o, IG lọ́hùn lọ́hùn. Ah, hey, orí ló yọmọ. Hey, ó tún pè kan IG Ìdòwú. Ta ló ń jẹ́ IG Ìdòwú? AIG Ìdòwú. Ah, àwọn tó nílé ayé nìyẹn o. Àwọn bùjẹbùjẹ bùdànù, àwọn aláṣẹ iléeṣẹ́ ọṣẹ st kọ́ nìyẹn. Ẹ àwọn tó ń da àwọn AIG Ìdòwú, àwọn kọ́ náà ní iléeṣẹ́ ọṣẹ st. Ah, àbí company wo làwọn yẹn ń darí? Bàbá wa, ẹ̀yin bàbá wa IG tó dárúkọ ẹjọ́, èmi ń ta àwọn palm tó fine. Mo dẹ̀ ń ṣe sales àwọn palms tó fine, mo ń ṣe sales o. Ẹ má bínú o, bóyá àwọn tó ń tẹ̀sí eléyìí ẹ ti rí sàlẹ̀. Ẹ wọ àwọn palms tó fine, tó fine, tó fine. Ẹ̀yin bàbá Ìdòwú AIG àbí kí wọ́n pè yìí, ó dá ipá ẹni CEO aláṣẹ iléeṣẹ́ ọṣẹ st. Ẹ wò, mo láwọn bàtà tó fine, mo láwọn aṣọ ọkùnrin, ẹ máa dá padà, mo fi hàn wọ́n. Ẹ wò, mo láwọn, ẹ wò, gbogbo ẹni tó dárúkọ ẹ bá ń gbé kinní wo nǹkan tí màá ṣe fún ẹ. Ẹ wò, ẹ ti ráwọn bàtà tó fine, tó fine, ìyẹn ti tó. Ẹ wá pààrọ̀ aṣọ. Ah, IG fún wa ní nọ́mbà wọn, àwa ò mọ̀ wọn. Ó send fídíò sí IG. Ẹ ó ń gbìyànjú gan o. Ah ah, iṣẹ́ Nàìjíríà le gan. Ó gbìyànjú o. Ìwọ náà dẹ̀ bímọ, ó try o. Tó gbé case àwọn ọmọ ẹlẹ̀ tó ń gbọ́ táwọn ọmọ ọlọ́mọ báyìí, ó try bàjẹ́ bàjẹ́. Mi ìtẹ̀wá mọ̀ pé èèyàn ní ẹ báyìí o. Ó gbìyànjú gan o. Ah, ó dẹ̀ wá gbé case ayé àwọn ọmọ tiẹ̀ lẹ̀, ló wá mójútó táwọn ọmọ ọlọ́mọ báyìí. Ó wá pe IG. Ó gbìyànjú gan. Mi mọ̀ pé ó mọ̀yàn gan o. IG yẹn kọ́ náà sọ pé àwọn náà ní kọ́nà yìí àbí ẹ ó IG yẹn ló ní NNPC. IG ló ní NNPC, gbogbo NNPC ìyẹn IG yẹn wọ́n máa lówó gan nìyẹn o. Ẹ wá raṣọ. Ha yàyàyàyà. Abíọ́lá, tẹ bá ní nọ́mbà àwọn AIG Ìdòwú, ẹ fún wa. Àwọn IG, ẹ fún wa. Wọ́n ní AIG Ìdòwú yẹn náà ní iléeṣẹ́ ST soap, ọṣẹ ST. Ah, hey, ó ga, mo ń gbọ́.
You that video. AIG Idowu, I have sent you that video.
Ah.
You people should not come and say that you did not hear this. So that means even my own life safe, that me and her we are going to court is not safe. That means tomorrow, if anything happens to me, you people should hold Liz Anjorin responsible for that.
Ah. Àwọn tó wálé mi láago 2 òru ní kọ́lọ́pàá bá mú.
Àtàwọn tó yànyàn sí péjì mi, àtàwọn tó ń san 300,000, àwọn ní kọ́lọ́pàá bá mú. Àti wọ́n fúnra ẹ tó ń sọ̀rọ̀, ẹni tí ń bá ṣe mí, kọ́lọ́pàá bá mi mú ẹ. Àwọn tó ní iléeṣẹ́ NNPC tó pè lé mi lórí, ẹni tí ń bá ṣe mí, kán bá mi mú ẹ dáadáa, kán bá mi mú ẹ. Ẹni tí ń bá ṣe ọmọ mi, kán bá mi mú ẹ. Àwọn tó wá bẹ́ẹ̀ serve court letter, wọ́n á lò tó 4 hours nílé kẹta wa, wọ́n fi ń dúró kọ́mọ mi dé láti school. Nígbà tọmọ mi dé láti school, wọ́n ṣe rí tọmọ mi ń bọ́lẹ̀ pẹ̀lú ẹni tó wà pẹ̀lú ọmọ mi. Wọ́n wá pè pé kó wá, wọ́n ya ojú ọmọ mi mọ́ court letter, wọ́n gbé sórí Gistlover, wọ́n gbé sórí Amẹ̀bọ Gistlover, wọ́n gbé sórí Esabod. Tẹ́ni tí ń bá ṣe mí àtàwọn ọmọ mi, kọ́lọ́pàá bá mi mú ẹ, kọ́ bá mi mú ẹ dáadáa. Ẹni tó lóun gbèjà, ó nítorí DNA lọ́lọ́pàá ṣe ń wá òun. Tí ó bá sí pé wọ́n target ayé tèmi, kí ló ń lé mi kiri fún? Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo dá sọ́rọ̀ ẹ rí? Ṣé mo rí ẹ rí? Ṣé mi jókòó lórí òbò? Ṣé mo sọ̀rọ̀ ẹ rí? Ṣé mo dìtàmí ọ̀rọ̀ ẹ rí lórí cyberspace? Nítorí àtijẹ àtimu ló wá iṣẹ́ ṣe. Ó ti gbìyànjú tó nílẹ̀ Yorùbá, ló wá iṣẹ́ ṣe. Ńgbà téèyàn sọ inú fídíò kan náà ni o, ó nítorí DNA ọlọ́pàá ṣe ń lé òun. Ó dẹ̀ yí DNA bìrì, ó dẹ̀ yí débi pé kí AIG, kí IG kan wá pe Lizzy. Ó tún wá ní tẹ́ni tí ń bá ṣe wọ. Ṣé nígbà tó ń fi ṣó tó ń ṣe tó fi ń gba donation, ṣé ó há mi ń bẹ̀? Mo béèrè pé ṣé ó pín mi ń bẹ̀? Fídíò tó o ṣe yìí, ìtumọ̀ ẹ̀ ni wípé tí nǹkan kan bá ṣẹnu ìṣó lọ́dọ̀ ẹ, kọ́ wá wá sọ́dọ̀ àwa tá a máa àdírẹ́sì àbí mo máa àdírẹ́sì ẹ. Ṣé bí wọ́n ló lọ sí zone 2? Ó lọ sí zone 2 now, ó gbá àdírẹ́sì ilé mi, code ilé mi pẹ̀lú phone number mi, ó gbé sórí internet. Tẹ́ni tí ń bá ṣe mí, ìwọ nìkan mú dáadáa. Ó ti invade privacy mi jù, ó ti pọ̀ jù, ó ti invade privacy mi jù. Tẹ́ni tí ń bá ṣe mí, kán mú ẹ dáadáa, àtàwọn tó ń polówó fún, àtàwọn tó ń polówó fún ẹ. Ìwọ ló sọ́ọ̀sìn pé òyànyàn sórí péjì mi, ó ti yẹ. Ìwọ ló sọ lórí péjì oní tí kóòtù bá wọ̀kẹ́ máa ṣe plan B. Ọlọ́pàá bá mi mú ẹ, kí gbogbo ọmọ Nàìjíríà bá mi mú ẹ dáadáa. Tẹ́ni tí ń bá ṣe mí, tó bá ṣe ọmọ mi, tó bá ṣọkọ mi, tó bá ṣe business mi, kán bá mi mú ẹ dáadáa. Ṣé bó rí pé gbogbo àwọn tó dárúkọ, èyí tó ní murder case wà ń bẹ̀, èyí tó jẹ́ enemy of the state wà ń bẹ̀. Èèyàn sọ wípé torí DNA àbí lọ́lọ́pàá ṣe ń wá òun, àbí bẹ́ẹ̀ kọ́? Kọ́lọ́pàá bá mi mú ẹ. 20 ọdún, 30 ọdún tí nǹkan bá tu lórí mi, kán bá mi mú, kọ́mọ Nàìjíríà mú ẹ dáadáa. Ìwọ ló mọ àdírẹ́sì mi, ìwọ ló post ẹ̀ online, o post phone number mi, o post àdírẹ́sì, o post ilé mi. Ìwọ àtàwọn tẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀, ẹ tún sọ pé ẹ fẹ́ lọ gba 300,000. Wọ́n ní fẹ́ gba 300,000 lọ́wọ́ gbogbo yín láàrin ara yín, pé fẹ́ pa ọ̀tá mi. Kọ́lọ́pàá bá mi mú yín dáadáa. Àgàgà ìwọ tó ń sọ̀rọ̀ yìí, kọ́lọ́pàá mú ẹ. Ìwọ tó lè jí tó pé IG, tó pé AIG, ṣó o raṣọ lọ́wọ́ mi, àbó ralẹ̀ lọ́wọ́ mi, àbó ralẹ̀ lọ́wọ́ mi? Kí ló ń pe IG? Kí ló ń pe AIG fún? Lórí kíni? Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí báwo lọ̀rọ̀ ṣe dèmi àti ẹ̀ pọ̀? Mo ń béèrè lọ́wọ́ ẹ, ẹja máa gbọ́ lọ. Ó ti yé. Ibo lèmi àti ẹ ti jọ lọ? Ibo lèmi àti ẹ ti jọ pàdé? Mò ń taṣọ, mò ń talẹ̀. O ò taṣọ, o ò talẹ̀. Kí ló dé tó ṣe máa change DNA, tó máa fi pe opportunity yẹn, tó máa fi pe IG àti AIG àti governor lè Lizzy Anjorin lórí? O ò dẹ̀ jáde kó o sọ fún ọmọ Nàìjíríà pé ẹni tó ń sọ pé ẹ wọ́n ṣe nǹkan kan fún yìí, ó ti kọ letter of authority. Gbogbo ìgbà tó dẹ̀ ṣe show yìí, ṣé o gba donation? Ìbéèrè ni, ṣé o gba donation? So definitely torí donation ló ṣe ń pe IG, ló ṣe ń pe gbá, ló ṣe ń pe àwo. For how long ló fẹ́ gbérù gbèsè ayé báyìí dà? Ẹ o dẹ̀ inú the same video tí ọmọ ẹnu ṣó yẹn ti sọ wípé torí DNA wọ́n ṣe ń lé òun kiri, ó dẹ̀ change ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. For how long ló fẹ́ gbérù gbèsè ayé báyìí? Ẹ̀yin abiyamọ kan tẹ́ ẹ̀ ń ṣe bí ẹni tó ní àrùn ọpọlọ, alẹ́ máa sanná ní lórí àwọn ọmọ yín. Àdàbí tẹ́ ẹ bá lè gbarú nǹkan báyìí. Eléyìí ò ń ṣe jàlá ìgbàgbé ìlara. Tó bá rò pé lára ni pray kan ṣe irú ẹ̀ fún ẹ. Ọjọ́ wo ló di dáńdáúdù lé wa? Ó yẹ change aṣọ ẹ kọ́ fún mi fọ́ mo ṣe 50 seconds. Mo ń béèrè àti pé tó bá wò ó dáadáa, ṣé mi àti ẹ wà nínú ẹgbẹ́ kan náà? Ṣé mi àti ẹ wà nínú sàwáwù? Báwo ni títí ẹ ṣe jẹ́ tó máa fi rò pé ó fẹ́ kẹnu bọ̀rọ̀ mi? Báwo ló ṣe jẹ́? Ta ni wọ nínú ayé? Iṣẹ́ kí ló bá wọn ṣe? Ìwé wo ló bá wọn kà? Ìrìn àjò ọ̀la wo ló bá wọn rìn?
Mo ń béèrè lọ́wọ́ ẹ, tí mo bá dá sọ́rọ̀ ẹ rí, ìwọ náà lè ṣerú nǹkan báyìí kó sọ pé n tó fẹ́ ṣe fún mi ni. But mi ò dá sọ́rọ̀ ẹ rí náà, mi ò dá sọ́rọ̀ ẹ rí, mi ò ta sí ẹ rí. But tó bá fẹ́ gba donation pẹ̀lú Sàríyù, o rò pé kì í ṣe mi ló yẹ kó fi ṣe bone of contention. Sàríyù sọ pé ní kò mú DNA wá, ó dẹ̀ change ẹ̀. So nígbà tí lọ́ọ̀yà yín wá lọ sọ́dọ̀ CP tó kọ petition, ẹ gbé sí Vanguard, ẹ gbé sí The Nation, ǹjẹ́ ó padà wá sọ fọ́mọ Nàìjíríà nǹkan tó tẹ̀yìn ẹ̀ yọ? Èmi fẹ́ bèrè pé ìwà tí wọ́n ń wù yìí, kí ló ń rí gbà ń bẹ̀? Báwo ló ṣe ń sùn lóru látàrí wípé ìwọ ò lè ṣiṣẹ́? Ṣé ẹ̀rù ò bá àyà òkò ẹ, ẹ̀rín ẹ ti ò yí padà? Ṣé irú ìwà tó ń wù yìí, sọ fún mi, ẹ̀dá tó wúrú ẹ̀ tó rù là tó rù yè. Ẹ jẹ́ ká gbàgbé pé kìnnìkan kìnnìkan tó bá bó ṣe wúrú wà yìí, ẹni tó wù fún kó má sọ̀rọ̀, ìṣẹ̀dá sọ̀rọ̀. Mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin youth tẹ́ wà lórí cyberspace, tẹ́ ń wúrú wà báyìí, ó ní àtúbọ̀tán tó lágbára. Ogun ní ṣe mú èpè òkú ṣìyànjà. Tó o bá ti gbọ́ nísìnyí, ìwọ sọ wípé tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ sí Fọlá àbí tó bá ṣẹlẹ̀ sí wọ bọ̀, lẹ́yìn fídíò tó ṣe yìí ló gbé àdírẹ́sì ilé mi síta, ó gbé fóònù nọ́mbà mi sí, ó ya fọ́tò ilé mi, ó ya fọ́tò ṣọ́ọ̀bù mi, ìwọ àtàwọn tẹ́jọ́ ń kóra yín kiri, ó gbé síta. Lẹ́yìn ìgbà yẹn làṣírí yín tún wá tú pẹ̀lú video evidence àti voice evidence tẹ́lẹ̀ fẹ́ pa ara yín láì ṣe mi. So kí ló ń try láti sọ níbí báyìí? So o ní àdírẹ́sì ilé mi lọ́wọ́, o ní phone number mi lọ́wọ́, o ní picture ṣọ́ọ̀bù mi, o ní picture ilé mi lọ́wọ́, o dẹ̀ ní audacity, o wá bọ́ sórí social media. Ṣé èmi ni mò ń fi Fọlá gba owó? Ṣé bí wọ́n ló ń fi Fọlá gba owó? Ìwọ ló yẹ kó report rẹ fún IG àbí AIG pé tí nǹkan bá ṣe Fọlá kan mú ẹ. Mò ń béèrè lọ́wọ́ ẹ, ta ni ẹ? Báwo ni títí ẹ ṣe jẹ́? Ta ló gúnyán fún ẹ tó nítọ̀bì òṣòro? Kí ló ń gbé ẹ lọ́kàn? O ò mọ anybody, o ò mọ̀yàn. Ẹ̀dá tó bá mọ̀yàn máa ń lọ ní mẹ̀lọmẹ̀lọ ni. Tó bá ní connections, use your connection to help people. Use your connection to get job for people. Use your connection to help people in hospital. Use your connections to help the poor, not to bring down successful people that has nothing to do with you. Ó wá sọ́ra ẹ díyàdíyà gbá lórí cyberspace. Sórí gbogbo eléyìí tó ṣe lọ yìí, mo fi yá ẹ, mo fi yá ẹ. Tí n bá tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ̀, máa dín ẹgbẹ́ pẹ̀lú ọ̀rọ̀, máa dín ẹgbẹ́ pẹ̀lú ọ̀rọ̀. Gbogbo ibi tó ń rìn lọ yẹn kò pè mí, kò pè mí. Ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe kó tó máa sáré kiri. Tí n bá tún gbọ́ orúkọ mi àbí orúkọ ọkọ mi lẹ́nu ẹ̀, mo dí ẹ, máa sọ̀rọ̀ sí ẹ tó ní gbàgbé tó máa fi jáde láyé. Ọ̀rọ̀ tí n dẹ̀ máa sọ mi ní spé àwọn tó bí ẹ rárá. Báwo ni wọ́n tó jẹ́ nǹkan kan nínú ayé? Kí ló dé? Ta ló fún ẹ ní audacity tó fi rò pé ó lẹ́nu àti sọ̀rọ̀ lórí ayé aláyé? Mo fún ẹ ní long rope. Mo fẹ́ káyé mọ̀ pé tí n bá fẹ́ dá ẹ lóhùn, máa dá ẹ lóhùn. Tí n bá fẹ́ dá ẹ lóhùn, mi ní dá ẹ lóhùn. Mo fẹ́ kó o tẹ́ tán, kó o ṣẹ̀sín. Mo fẹ́ káyé rí ẹ tán, mo fẹ́ káyé rí ẹ tán. Tí n bá tún gbọ́ orúkọ mi àbí orúkọ ọkọ mi àbí orúkọ ẹni tó súnmọ́ mi lẹ́nu ẹ̀, máa dín ẹgbẹ́ pẹ̀lú ọ̀rọ̀. Máa dín ẹ wo, máa dín ẹgbẹ́ pẹ̀lú ọ̀rọ̀, máa dín ẹgbẹ́ pẹ̀lú ọ̀rọ̀. Ta ni ẹ́? Báwo ló ṣe jẹ́? Ìwọ tó kàwé, o fẹ́ wá ṣe case mi tí mo kàwé. Ìwọ tó níṣẹ́ lọ́wọ́, o fẹ́ ṣe case mi tí mo níṣẹ́ lọ́wọ́. Ìwọ tó sí ilé ọkọ, o fẹ́ ṣe case mi tí mo wà lé ọkọ. Ìwọ tó yan àlè kiri randomly, o fẹ́ ṣe case mi tí mo jókòó ti ọkọ tèmi tí mo forí tì. Ta ni wọ́? Ó sọ ìtàn ìyá àti bàbá ẹ̀ náà. Tí n bá tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ̀ àbórúkọ ọkọ mi àbẹ́ni tó súnmọ́ mi, tí n bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ̀, màá dín ẹgbẹ́ pẹ̀lú ọ̀rọ̀. Mo mọ̀ fún ẹ ní long group ni. Kò dẹ́ ṣe mi nìkan. Stay away from other people's children. Lọ mójútó ìgbésí ayé ẹ̀. Pin lẹ́ẹ̀ ti pẹ́ mbẹ̀. Ó tiẹ̀ tí n bá tún gbọ́ pẹ́kẹ́ ní ẹnu ẹ, tí n bá gbọ́ Lizzy Anjorin ní ẹnu ẹ, máa dín ẹ pa pẹ̀lú ọ̀rọ̀. Wọn á wò ó. Ó dá, kí ni qualification yẹn nínú ayé tó fi rò pé ó tó bẹ́ẹ̀ láti dárúkọ mi?
Ta ni ẹ́? Mo ń béèrè náà pé ta ni ẹ́? Who are you? Kí ló jẹ́? Kí ló já mọ́? Ta ló jẹ́? Àwọn tí mo mọ̀ sórí mi kí n gbẹ̀yàn wá tọrọ bára rí ni, àbórí mi kí n wá bàdílé onídìílé jẹ́. Mo ti fi lè hàn lẹ̀. Nice colour dẹ́ni 400. Kọ́ fún mi wọn. Mo ti fi eléyìí, ó yẹ eléyìí, mo dẹ́ ẹ lókòwò ni, mo kàn dẹ́ ẹ lókòwò ni. Tọ́ bá bí ìyálàyà ẹ kú rí, mo challenge ẹ. Tọ́ bá bí ìyálàyà ẹ kú rí, mo challenge ẹ. Kò jẹ́ kí n gbọ́ Lizzy, kó wá jẹ́ kí n bẹ́ẹ̀ dáná ogun ọ̀rọ̀. Ò ní ṣerú ẹ̀ mọ́, ò ní ṣerú ẹ̀ mọ́, ò ní ṣerú ẹ̀ mọ́. Eégún ẹ ti kọ́kọ́ jó, jókòó kó máa wòran ni. Like I said, lọ mójútó àwọn ọmọ ẹ. Stay out of people's children. New election ń bọ̀, ẹ má jẹ́ ká lose focus. Wọ́rọ̀ ẹ sí mi náà, wọ́rọ̀ ẹ sí mi, wò ẹ sí mi náà. Ṣé mi àti ẹ wà nù ẹgbẹ́ ní gbogbo ọ̀nà ni? Tọ́n bá sọ̀rọ̀ nípa status, ṣé mi àti ẹ wà nù ẹgbẹ́? Tọ́n bá sọ̀rọ̀ nípa ká ṣiṣẹ́, ṣé mi àti ẹ wà nù ẹgbẹ́? Tọ́n bá sọ̀rọ̀ nípa loyalty, ṣé mi àti ẹ wà nù ẹgbẹ́? Tó bá jẹ́ ọjọ́ orí, ṣé mi àti ẹ wà nù ẹgbẹ́? Anybody ló lè kànkan tó wùn sórí online kan bí òun ní gbogbo ọ̀nà. Mi kì í ṣẹgbẹ́ ẹ. Tí n bá tún gbọ́ Lizzy lẹ́nu ẹ̀, tí n bá tún gbọ́ Lizzy ní ẹnu ẹ̀, máa fi ọ̀rọ̀ dín ẹgbẹ́. Ẹ jẹ́ máa play video yẹn lọ. Èyí tó dá sílẹ̀, a máa yanjú ẹ̀. Gbogbo ṣù ẹ̀ la máa gbé wá. Kò sí kankan náà ṣù ẹ̀ tó ń tà ní gbé wá. Èyí tó dá sílẹ̀, o ò lè jẹ́ tán, o ò lè jẹ́ tán, o ò lè jẹ́ tán. Gbogbo ṣù ẹ̀ pátápátá la máa gbé wá, tá a máa analyse pẹ̀lú òtítọ́. It's not about mentioning people's name, forget it. Lọ wò mí dáadáa bí mo ṣe máa ń ṣe analysis mi. It's not about mention people's name àbí don't mention people's name. Gbogbo eléyìí fẹ́ rí fún ẹ̀ra ni. Critical analysis mẹ́ta ti tó. Critical analysis mẹ́ta péré ti tó fún ẹ. Ó mọ mi náà. Ta ni ẹ? Ta ló fi ẹ ṣe ìyá? Ta ló fi ẹ ṣe dandaudu family àwọn èèyàn? Ta ni ẹ? Ta ni ẹ? Ta ni wọ? Báwo ló yẹ jẹ́? You think you can sit down and be mentioning people's name?
You people should hold Lizzy Anjorin responsible if anything should happen.
If anything happens to Lizzy Anjorin, hold Iyabo Ojo very well. Iyabo Ojo Alice Omo Fetuga, hold her tight. If anything happens to Lizzy Anjorin, if anything happens to my children, my husband or my business, hold Iyabo Ojo Alice Omo Fetuga, hold her tight. Hold her tight. Iyabo Ojo, Iyabo Alice Ojo, ọmọ bíbí inú Fẹ́túgà, ẹ mú dáadáa. Tẹ́ni tí n bá ṣe mí, tó bá ṣe ọmọ mi, tó bá ṣe ọkọ mi. She knows my address, she knows my house code, she knows my number, and she posted everything online. If anything happens to me, my husband, my children, my business, hold Iyabo Alice Ojo, ọmọ bíbí inú Fẹ́túgà, hold her very well. Ó wọnú family mi, ó ń fi wá gba donation, ó dẹ̀ ń parọ́ mọ́ wa. Ó ń parọ́ mọ́ wa ní ojúkojú nítorí pé ó ń fi wá gba donation. Ọ̀rọ̀ ìdílé wa ò kàn lọ́wọ́, kò kàn lẹ́sẹ̀. Lizzy Anjorin ò dárúkọ ẹ̀ rí, àmọ́ torí pé ó ń fi mí gba donation, ẹ bá mi mú dáadáa. Tí anything bá ṣe mí, ẹ bá mi mú Ìyábọ̀ Alice Òjó, ọmọ bíbí inú Fẹ́túgà, ẹ bá mi mú dáadáa. Ẹ bá mi mú re. 20 ọdún, 30 ọdún, ẹgbẹgbẹ̀rún ọdún, tí irun kan bá tú lára mi, ẹ bá mi mú Ìyábọ̀ Alice Òjó, ọmọ bíbí inú Fẹ́túgà, ẹ bá mi mú dáadáa, ẹ bá mi mú dáadáa, ẹ mú dáadáa. Ó ń fi mí tọrọ bára, ó ń parọ́ mọ́ mi, ó ń fi mí gba donation. Ó rán èèyàn wá sí ilé mi, wọ́n wá ya fọ́tò ọmọ mi, wọ́n post ẹ̀ online. Ó lóun fẹ́ serve court letter. Nígbà tí àwọn tó ń serve court letter pè wá, ọkọ mi pe ẹni yẹn, Pé kó máa bọ̀ nílé. Ọkọ mi fẹ́ gba lẹ́tà yẹn, ó ní àfi tó bá rí mi. Mi ò dẹ̀ sí nílé. Wọ́n dẹ̀ lọ gba pasting order ní court. Ẹ̀tọ́ wọn ni wípé kí wọ́n snap bọ́n ṣe paste ẹ̀, wọ́n dẹ̀ dá padà sí court. Àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó ń fẹ́ post fídíò yẹn, wọ́n wá dúró sí ilé kejì sílé mi for over 4 hours. Wọ́n ń retí kí ọmọ mi dé láti school. Wọ́n wá fídíò ojú ọmọ mi. Ìyábọ̀ wá serve mi lórí Gistlover, Amẹ̀bọ̀ Gistlover àtọ̀dọ̀ Esabod ní Ìyábọ̀ Òjó fi serve mi ní court letter. Ó dẹ̀ fídíò gbogbo plate number mi, ó fídíò gbogbo inú ilé mi, gbogbo compound mi, ó fídíò ojú ọmọ mi, ó dẹ̀ gbé sí internet. Ó fídíò, ó post house address mi, ó post everything nípa mi, ó post ẹ̀ sí online. Ilé wa, ó máa ní code, ó post code ilé mi ìyẹn Ìyábọ̀ Òjó. Àwa wá lọ gbá research. Bọ̀bọ̀ tó wá post lẹ́tà yẹn, nígbà tó máa dé court, we have the CCTV, we have the evidence. Ó sọ fún ilé ẹjọ́ pé fọ́tò lásán lòun take, àmọ́ kó tó dé court, fídíò ti wà lórí internet. Kí ni mo sọ? Nígbà tí bọ̀bọ̀ tó wá post lẹ́tà, nígbà tó dé court, nǹkan tó sọ fún court ni wípé fọ́tò lásán lòun. I have the evidence. Kò mark síbẹ̀ wípé fídíò òun ṣe fídíò. Tí anything bá ṣe mí, tó bá ṣe ọkọ mi, tó bá ṣe ọmọ mi, tó bá ṣe iléeṣẹ́ mi, tó bá ṣe anything nípa mi, ẹ mú Ìyábọ̀ Alice Òjó, ọmọ bíbí inú Fẹ́túgà, ẹ mú dáadáa. Ẹ bá mi mú dáadáa. Ó ya ilé mi, ó gbé secret code ilé mi, ó gbé síta. Ìyábọ̀ Alice Òjó, ọmọ bíbí inú Fẹ́túgà, ó lọ report mi sí Zone 2 few days to my event ní Oriental. Ó dẹ̀ gbé invitation letter mi, mi ìmọ̀ bí tó gbé lọ, but orí Amẹ̀bọ Gistlover ní Ìyábọ̀ ti serve mi ní invitation àwọn ọlọ́pàá. Tí anything bá ṣe mí, ẹ mú Ìyábọ̀ Òjó dáadáa. Sorry, Ìyábọ̀ Alice Òjó, ọmọ bíbí inú Fẹ́túgà, ẹ bá mi mú dáadáa, ẹ bá mi mú dáadáa tí anything bá ṣe mí. Ó ti a ṣì ń lọ sórí ọ̀rọ̀ Gistlover, àmọ́ ẹ jẹ́ kí n parí case Ìyábọ̀. Ẹ má jẹ́ ká da case pọ̀, ìdí òpapọ̀ mọ́tàn tòótọ́ làwọn méjèèjì lẹ́rùn, àmọ́ ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe.
To the life of Fola Tinubu and Iyabo Ojo and all the numerous people that.
Who are the numerous people? Ṣó o ralẹ̀ lọ́wọ́ mi? Ṣó o raṣọ lọ́wọ́ mi? Ṣó o ra gold lọ́wọ́ mi? Báwo ni donation tó ń gbà lórí social media, báwo ló ṣe kàn mí? Mo mọ bí ó dùn mí gan. Case tí wọ́n dismiss ní court, bó ṣe favour mi tó, ó dùn mí pé case yẹn proceed. Ó dùn mí wọ́n ẹ̀ dismiss case yẹn pé ó favour wa o, mo tún dùn mí pé kò proceed. But of course, we will do the right thing. A máa ṣe nǹkan tó yẹ ká ṣe. You don't understand? Ó ti yé? So.
She has mentioned in that her video that she would go into their houses and kill them one by one, and the only thing they're going to pay for is
You will provide your evidence when the time comes. Mo mọ̀ pé mo lọ sí school, mi ní bẹ́ẹ̀ role bí ẹni tó sá kúrò nílé ọmọ ọdún 7 tó lọ gbóyún, mi ní bẹ́ẹ̀ role bẹ́ẹ̀. You provide your evidence. Mi ní bẹ́ẹ̀ role bẹ́ẹ̀, mi ní bẹ́ẹ̀ role bẹ́ẹ̀. When the time comes, you provide your evidence. Ó ti yẹ. When the time comes, you provide the evidence. And of course, iye tí wà àti Fọlá fún mi gbà àtàwọn Dorcas àti gbogbo yín, But I want Nigerians to know that until the truth comes out, until the truth comes out, no going back. Iye tí wà tí Fọlá fi mí gbà, accountability máa wà fún everything. It's not about don't let them know your plans. Forget. There is no plan anywhere. Me, I don't have any plan. Forget it. I'm a spiritual woman. Forget it. Inú lóko ẹyẹ ń gbé. Forget gbogbo yẹn. I only trust my God. I trust nobody. I don't trust anybody. Fún mi láwọn aṣọ náà. Ẹ lọ gbàṣọ ńlá ńlá wa. Ẹ lọ gbàṣọ ńlá ńlá wa nínú ó tó àwọn aṣọ ńlá ńlá kan náà báyìí. Yọ fún mi láṣọ tó wà báyìí. Ní gbogbo aṣọ tó wà báyìí. Gbogbo section fún mi láṣọ. Ó yẹ yíya. Ó débẹ̀. Section ni mo sọ. You don't understand? Ó ti ẹ wọ́n máa mi. I don't have exact this, but I have other colors. I have blue, I have pink, I have other colors. Kò yẹ nǹkan tí mi sọ. Èmi ò ń lọ court, èmi ò ń lọ station mọ̀ mi. I don't go to station, I don't go to court. But when the time comes, gbogbo iye tí wà á ti Fọlá fi mẹ́pa lè máa ṣàkáǹtì fún lẹ́yọ kọ̀ọ̀kan. Aṣọ ńlá ńlá làwọn ilé. Aṣọ ńlá lélẹ̀. You know this is luxury. Ẹ mọ̀ pé luxury lélẹ̀. Ẹ rí Swarovski. Ẹ rí gbogbo ẹ̀, luxury lélẹ̀. Wọn bí èèyàn luxury aṣọ ńlá lélẹ̀. Mo máa padà sí case ọmọ yẹn, DJ Splash nísìn. Ẹ jẹ́ kí n play eléyìí tán.
10 million naira to a son.
You bring your evidence when the time comes. You bring your, ó mọ̀ pé kò síṣẹ́ téèyàn ṣe láyé téèyàn ní ṣe accountability fún.
She has said she does not want your husband. She has left the husband for you. She has said that.
Ta ni wọ́ láti dá sínú family mi? Ta ni ẹ́? Who are you? Ta ni wọ́? Ṣé wọ́n lọ́kọ rí ni? Àbó oníbùjókòó rí? Àbó gbélé ọkọ rí? Àbó onítàn rírí nílé ọkọ? Ta ni ẹ́ láti dá sọ̀rọ̀ ọkọ mi, láti dá sọ̀rọ̀ ìdílé mi? Ó kọjá yẹ. But people are not telling you the truth. Ó kọjá yẹ gan. Ẹgbẹ́ èèyàn là ń gúnyán ṣe wùrà pè. Àwọn sàwáwù ẹ̀ ló yẹ kó jókòó sórí online kó máa sọ̀rọ̀ sí kí wàá tí wọ́n jọ máa sọ̀rọ̀. Imagine me sitting down talking about Mama Alakija. Ṣé kì í ṣe kọjá yìí? Ó kọjá yẹ, ó kọjá yẹ ní gbogbo ọ̀nà. Ilé ọkọ tèmi, báwo ló ṣe kàn wọ́? Ṣé mo dá sọ̀rọ̀ títí ẹ rí? Ṣé mo dá sọ̀rọ̀ ẹ rí? Voice note ẹ wà ń ta náà, bó ṣe ń fi ẹ̀ṣẹ̀ sí mi ìdá sí rí náà. Kí ni ìwọ jẹ yó? Kí ló báwo ni ìwọ? Ta ni ìwọ? Mo yá ẹ ní gbogbo yẹn, mo kàn fi dá ẹ lókòwò ni. Tí n bá tún kárò ẹ̀ mọ́ ẹ lọ́wọ́, ò ní ṣerú ẹ̀ mọ́. Ò ní ṣerú ẹ̀ mọ́. Mo fi yẹn dá ẹ lókòwò láti bó sí bó ṣe. Èmi àti ẹ wà nù sàwáwù, àbí mi àti ẹ wà nù ọlọ́rọ̀? A lè jọ ṣe tíátà rí, bọ̀kọ̀ mí pé mi àti ẹ jọ wà nínú ẹgbẹ́ ní gbogbo ọ̀nà. Àwọn ẹgbẹ́ àwọn sàwáwù ẹ ní kó jókòó kó máa dá sọ̀rọ̀ lé wọn, kó máa wọ̀ ẹ̀ràn. Àwọn sàwá, àwọn ẹgbẹ́ ẹ, àwọn tẹjọ́ ń rìn kiri. Ṣèmi wà nínú ẹgbẹ́ ẹ ni ní gbogbo ọ̀nà? Ṣé mo wà nínú ẹgbẹ́ ẹ? Ta ló fún ẹ ní certificate? Ta ló fún ẹ ní ọ̀dá? Ó láyà o, ó ò dẹ̀ láyà, ó kọ̀, ó gbọ́n, ó gbọ́n. Kó máa jókòó máa dá sọ̀rọ̀ àwọn ọlọ́rọ̀, kí ló kún ẹ pẹ̀lú yẹn? Òun fi Fọlá pa owó, ẹjọ́ ń gba donation, good, but calling my ó láyà gan o. Ó lá mo kọ fún ẹ ní long rope. Mo fẹ́ kí gbogbo àgbáyé kẹ́kọ̀ọ́ lára case ẹ. Ta ni wọ́? Ta ni ẹ? Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Àwọn tó ń sọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ kóòtù ẹ, wọ́n dismiss case. Tó bá dismiss case, àwọn tó ti fẹnu kọ, tó ti fẹnu kọ, tó ti fẹnu kọ, Adájọ́ wo ló máa gbọ́ gbogbo ohun tó ti ṣe tó máa ní kó máa lọ lé ẹ̀? Ọlọ́pàá wo ló máa gbọ́ ohun tó ń ṣe tó máa ní kó máa lọ lé ẹ̀? Ó máa try láti wòra ẹ̀, máa value what ẹ̀, má parọ́ fúnra ẹ̀, value what ẹ̀. Ó máa jẹ́ kó lè mọ irú àwọn èèyàn tó lè máa sọ̀rọ̀ sí. When we talk about an achievement, it's not by age. And age wise, mi ń ṣẹgbẹ́ ẹ̀. Age wise, mi kì í ṣẹgbẹ́ ẹ̀. Status wise, mi kì í ṣẹgbẹ́ ẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo nǹkan tó lọ ń fún yàn, ní gbogbo nǹkan téèyàn wálé ayé wá jẹ́. Èmi ní tìjú, mi ń dá sọ̀rọ̀ lọ́rọ̀, èmi tẹpá mọ́ṣẹ́, mo kọjú mọ́ṣẹ́ mi, mi ń dàdílé onídìílé rú. Mi ò ń ṣe bí ká ní pé mo ní certificate over anybody's family. I mind my business. Ọmọ time tí wọ́n ń jí náà, mo mọ time tí mo jí. Èmi ní plan. Plan tèmi is not to be poke nosy or putting my mouth in people's matter. My business is to build mansions for people, sell my lands, sell my fabric, my luxury fabrics, meeting people, promoting people, supporting people. Because the types of my own business, if people are not successful, I cannot have a customer. People need to be successful for my own business to grow. So I'm on positive side in the society. We are not in the same caliber. I just want to prove to people that if I want to talk, I will talk. If I don't want to talk, I won't talk. But kò sí bàbá ńlá kù yálà yà kan nínú yín tó máa gun mosquito wá bá mi nílé. Báyìí kí n sọ nǹkan tí mo fẹ́ sọ.